Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Tí a bá rí ọkùnrin tó fẹ́ fẹ́ wa, tá a bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti níyàwó, ẹ jẹ́ ká máa wo answer tó máa fún wa. Some people, tó bá pause, wọ́n ń wo nǹkan táwọn fẹ́ sọ fún wa ni. Tó bá dẹ̀ máa bá gbogbo ẹ̀ jẹ́, wọ́n á ní it's complicated. Ẹ jọ̀ọ́, tó bá ti sọ pé it's complicated, ẹ jẹ́ ká sá àsálà fún ẹ̀mí wa, irọ́ ló wà ń jẹ. A lot of ọkùnrin, wọn ò rí nǹkan kan tó wrong tó bá ní affair. Ìyẹn ò sọ pé wọn ò ní fẹ́ ìyàwó wọn, wọ́n nífẹ̀ẹ́ o, but by nature ọkùnrin tó bá rí nǹkan, wọ́n máa wà attracted sí. Bẹ́ẹ̀ pé kó rí obìnrin tó fine, tó beautiful, tí stature ẹ̀ dáa, tó smell nice, tó sọ̀rọ̀ tó dáa, tó ní good personality, wọ́n lè wà attracted sí. Or ọkùnrin mi tó bá mutí gan, ìgbà míì ò ní lè control ara ẹ̀, ó lè ṣàlẹ̀ obìnrin bóyá tó rí ní club or tó rí ní bar, á fẹ́ get down pẹ̀lú ẹ̀. But tí ọkùnrin bá sọ pé it's complicated, complication yẹn gangan ló yẹ kí èèyàn sá fún. Then tó yẹ pé ìwọ náà wá jẹ́ tó yẹ pé relationship tí ìwọ náà wà wà complicated, ó lè fẹ́ o. Mi sọ pé kí èèyàn má fẹ́ èèyàn tó bá ní complicated o. Bóyá ẹlòmíì náà, wọn ò bá rí ìyàwó ọkùnrin tó bá máa fẹ́, wọ́n á fẹ́. But the only thing ni pé tọkùnrin bá wà pé tó bá sọ fún èèyàn pé ó wà complicated, wọ́n sì wà happily married ní most of the time. Wọn ò dẹ̀ ní mind láti fi ìyàwó wọn sílẹ̀. Torí ẹ̀ lẹ ṣe máa rí àwọn ọkùnrin tó bá ń fẹ́ èèyàn, wọ́n á máa purọ́ fún ẹ, àwọn máa fi lẹ̀ torí àwọn ọmọ, àwọn ọmọ ni. Ìgbà míì wọ́n á ní delicate period làwọn wà. Wọ́n á ṣà máa purọ́ ṣọmọ, àwọn ọmọ yẹn sì kéré. Ìyá àwọn, ìyàwó àwọn is a very useless person. Wọ́n á ṣà bẹ̀rẹ̀ sí ń pariwo. Àwọn ò tí ẹ̀ ń bá sùn mọ́ nínú ilé, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn jọ ń sùn, irọ́ ní gbogbo ẹ̀. Àwọn kan ti ṣe sẹ́yìn tó yẹ pé wọ́n stall obìnrin yẹn for 17 years, wọn ò fẹ́. The same obìnrin yẹn ti ní mental problem ń sìn. Ọlọ́run máa mú wa. Then tí mo tún wá gbọ́, tọ́lá àwọn ọkùnrin tó máa ń ṣe ni pé ní London, wọ́n lè máa ṣe l'Amẹ́ríkà náà o. Àwọn ọkùnrin bóyá bíi márùn-ún àbí mẹ́rin àbí mẹ́ta àbí méjì, wọ́n á dáwó jọ, wọ́n á gba ilé, wọ́n máa gbé àwọn obìnrin lọ. Tó jẹ́ pé Monday ní tiẹ̀, fọ́tò ẹ ló máa wà ní gbogbo ilé, gbogbo ẹrù ẹ ló máa wà ńbẹ̀. Tó bá jẹ́ Tuesday ní tọ̀rẹ́ ẹ, gbogbo ẹrù ẹ náà ló máa wà ńbẹ̀. So tóbìnrin bá lọ síbẹ̀, á rò pé bẹ́ẹ̀ ló ń gbé, kì í ṣe bẹ́ẹ̀ ló ń gbé. Bí wọ́n ti ń bóbìnrin ní ṣe àṣemáṣe, òun ló ń gbé. Ibẹ̀ tó ti ń bóbìnrin oríṣiríṣi sùn. Kì í dẹ̀ ṣe obìnrin ẹyọ kan náà ní individually wọ́n bá sùn. Different obìnrin ló máa gbé lọ síbẹ̀. K'Ọlọ́run má mú gbogbo wa. But ẹ jẹ́ ká máa ní làákàyè pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká máa lo wisdom wa. Because ara máa ń sọ̀rọ̀ fún wa. Tára bá ti sọ̀rọ̀ fún wa pé nǹkan báyìí kò da, kò da ni. Then nǹkan tá a bá wà sneaky láti ṣe nǹkan yẹn ò da ni. Tí à ń hide, tá lè jẹ́ káwọn èèyàn kankan mọ̀, kò da ni. But èmi ò sọ pé kí èèyàn má date married men o. Some people dey do it. I can date married men. Bóyá ìgbà tí mo ṣì single tí mi mọ̀ pé wọ́n wà married. But if I knew pé you are married, I won't date you because there's a lot of single men out there. And mi ì tiẹ̀ like ìjà. Mi ì lè máa jáde ńsìn kí ẹ̀yàn kan wá bá mi pé a fẹ́ jà, pé mò ń bọ́kọ òun sùn, something like that. I have never done it. Kò tiẹ̀ ṣẹlẹ̀ sí mi rí. But I've witnessed it with other people. Tó jẹ́ pé ọkọ wọn, ìyàwó ọkọ wọn máa bá wọn jà. Which to me is not ideal at all. But nǹkan tó wu olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But tí ọkùnrin bá ṣalé ẹ, tó bá ní you are you married, tó ní complicated, sá fún ẹ̀mí ẹ o. Sá fún ẹ̀mí ẹ because irọ́ la máa bá ń bẹ̀, irọ́ la máa pa fún yàn, Ọlọ́run máa mú gbogbo wa. Because a lot of married men, they will just waste your time. And most of them tí wọ́n ní oore kankan tó ń ṣe fún ẹ. Tó jẹ́ pé Èèyàn tẹ̀ ń date married men sí tó ní nǹkan kan tó fẹ́ ṣe fún yàn pàtó, but a lot of them, they don't have anything to do for you, and a lot of times àwọn ìyàwó wọn ló ń tọ́jú wọn. Ọkùnrin tó bá ní time láti máa ṣèranù, ṣó níṣẹ́ ni? Ó yẹ kí èèyàn kọ́kọ́ tiẹ̀ béèrè lọ́wọ́ ààrẹ, ṣó níṣẹ́? Most of them, kì í ṣe gbogbo wọn, wọn ò níṣẹ́. Fàwọ̀rajà ni wọ́n, gigolo ni wọ́n. Ọkùnrin náà ti ń ṣaṣẹ́wó ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, obìnrin ló máa ń ṣe gbogbo yẹn. Aláṣẹwó, aṣẹ́wó ọkùnrin náà ti wà. Obìnrin náà máa fi gbéra. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.